Iléeṣẹ́ ológun ṣèlérí láti gbẹ̀san àwọn ọmọ ogun wọn tí wọ́n kọlù o. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé àwọn agbébọn kan ṣekú pa àwọn ọmọ ogun márùn-ún níbi ìkọlù òjijì kan tó wáyé ní ìpínlẹ̀ Abia. Bákan náà ni wọ́n ní àwọn agbébọn yìí tún ṣekú pa aráàlú mẹ́fà lásìkò tí wọ́n kọlù àwọn ológun o. Ìbéèrè ikọ̀ ajìjàǹgbara IPOB ló ń béèrè fún yíyà kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà ló wà nídìí lemọ́lemọ́ ní agbègbè náà. Àwọn ológun ti wá fẹ̀sùn kan IPOB pé àwọn ló wà nídìí ìkọlù sí àwọn ọmọ ológun náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ológun sọ, Edward Buba fi léde, ó ní ìkọlù náà wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Obingwa níbi tí àwọn ọmọ ológun dúró sí láti rí i pé àlàáfíà jọba tí wọ́n sì ń dáàbò bo àwọn aráàlú. Ó ní kò tíì sí ẹgbẹ́ kankan tó jáde pé àwọn ni wọ́n wà nídìí ìkọlù náà, ṣùgbọ́n wọ́n fẹ̀sùn kan àwọn ikọ̀ tó ń jìjàgbara fún ìdásílẹ̀ Biafra. Iléeṣẹ́ ológun wá ṣèlérí láti gbẹ̀san lára ẹnikẹ́ni tí wọ́n bá rí i pé ó wà nídìí ìwà ìbàjẹ́ yìí. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.